Ẹ̀yin tó láyé, ẹ̀yin dà? Ẹ̀rọ dẹ̀dẹ̀ kẹ́ dá mi ní mòfo. Ọjà ẹ̀náwó yín wájú, ẹ̀náwó yín wájú. Nígbà tó ọmọdé bá fojú kan jígí, nígbà náà ní bẹ́lẹ̀dà tiẹ̀ pàdé. Nígbà tí àgbà bá fojú kan jígí, nígbà náà ní bẹ́lẹ̀dà tiẹ̀ pàdé. Ìṣẹ̀dá ẹ̀yin méjèèjì, tẹ́ ẹ bá ń bẹ lóko ẹ̀ tẹ́lẹ̀ sọ́jú kẹ́ ẹ bá gbọ́ mi, tẹ́ ẹ bá ń bẹ lódò mọ́ bẹ́ẹ̀ kẹ́ yìí bọ̀. Ẹ jọ ẹdún sí mi lọ́wọ́ rẹ̀ yẹn, ẹ̀yin dà? Ẹ ṣeun, ẹ ṣeun. Iṣẹ́ oníran mi ni mò ń jẹ́, ọ̀nà tẹ́lẹ̀ dáná fún mi ni mò ń tọ̀. Ẹlẹ́dàá Adérónkẹ́ o, ìwọ ni mo fẹ́ bá ní gbólóhùn ọ̀rọ̀. Mo fẹ́ pálásẹ̀ ni wọn dálábàá. Ó ti di atọ́nà fún Adérónkẹ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Gbogbo sẹ́kísẹ́ tó bá ti rán oníkọ́ ọmọ jẹ́ fún un. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe, aburú kan gbọ́dọ̀ ṣe. Ẹlẹ́dàá Fáyálé o, mo fẹ́ kọ́ tẹ́tí kọ́ gbọ́ tí mo fẹ́ sọ fún ọ. Ẹ̀wí ló ń bẹ lóde ayé, ẹ̀gbá ni mo mọ̀ tó ń bẹ lóde ọ̀run. Mo wá pálásẹ̀ fún ọ ni wọn ọ̀dá lábàá. Àbìlú kankan gbọ́dọ̀ kọlu Fáyálé mọ́. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe o. Gbogbo ogun burúkú táwọn ọmọ aráyé bá pè lérò kò gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀. Ìwọ ni kó dúró gẹ́gẹ́ bí atọ́nà rẹ̀, kó ọmọ darí rẹ̀ síbi tó bá dá. Ire ní kó ọmọ gbé pàdé Fáyálé, ò gbọ́dọ̀ gbé bí pàdé rẹ̀. Ọ wà ní padà síbi tó ti wá mọ́. Inú àdó yìí ni ìwọ náà mọ̀ gbé, wọ́n di ọmọ bẹ̀. Bí Fáyálé tó bá ti ń jí kẹjọ máa jí, tó bá sì ti sùn kẹjọ máa sùn. Ibikíbi tó bá lọ kó ọmọ ṣàtọ́nà rẹ̀. Tó ti gbọ́ bí mo ṣe fẹ́ kẹ́ ẹ sẹ́nu, ẹ má kọ̀hún, ẹ má jiyàn, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ kẹjọ wà bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Ọ̀yá, ẹ padà síbi tẹ́ ẹ ti wá, ẹ wọlé síbẹ̀.